Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ohun gbogbo láwọ̀ rí Àyìndé Wàsíù mi ò máa ní fowó ṣe. Ẹni orí bá bá ṣe ó ló ń tajà, ló ń jèrè, ló ń lọ́wọ́ lọ́wọ́, ló mówó wálé. Wàsíù mi ò máa ní fowó ṣe orí. Àwa dúpẹ́ fọlọ́wọ́n bá o. Bàálí ńlọ́wọ́ yìí ọmọ ní fowó ṣe ní Jámánì.
Kí Elédùmarè ọba ògo, ọba tó tóbi jùlọ, tó fún wa ní ọjọ́ èyí, tó ní ká dájọ́ tí ọjọ́ dẹ̀ pé. A kí kábíyèsí Elédùmarè, ọba ńlá, ọba tó ju gbogbo ọba lọ, kábíyèsí. Mo wá fi àsìkò yìí kí gbogbo àwọn ládéládé tí wọ́n wà níbí, gbogbo àwọn bàbá wa nílẹ̀ Oòduà. Mo kí yín ní orúkọ mi àti orúkọ àwọn ẹlẹgbẹ́ mi. A kí yín pé kábíyèsí o. Àwa kí gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn lónílé lálejò. A kí wa pé a kú ayẹyẹ òní. Ọlọ́run ò ní fi èyí ṣe àṣemọ́. Àwa táwa wá láti ìrìn àjò náà, ìdùnnú àtayọ̀ tá a fi lẹ̀ lé la máa padà bá o.
Káyọ̀dé mi Thompson. Fẹ́mi ọmọ ṣó tirẹ̀ o. Àmdáwá ṣùkúrà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn bẹ́ ṣeun ṣeun mi. Àwọn Alex Bọ́dúnrìn. Abadé ọlá alájì mi. Gbogbo yẹn ṣe, mo dúpẹ́. Kẹ́ ẹ bá mi tọ́jú Abíọ́dún ọmọ gbàjà bí àmì láàmì. Àti wàhídì bọ́ọ̀dì mi. Pẹ̀lú Táìlólú ọmọ gíwágíwá àbúrò Ayédèmí wá sí o. Ọkọ̀ Rashida ọlọ́ọ̀yà súwìtì mi. Àwọn oníyọ̀mọ̀ òjòdú. Ọkọ̀ lédi kan Maria Maya bàbá. Bàbá Sùwéhùn ó ọmọkùnrin ọlá bàbá Ṣúkúrà. Tọ́jú kúnlékúnlé. Àwọn Saheed ọmọ Rufai pẹ̀lú wàhálíù mi, gbogbo yẹn ṣeun. Ẹ tọ́jú Abọ́sẹ̀dé bèbí ọmọ Ayọ̀ká mi sáré ọmọ tí ló ń gán mọ́ lọ́fìn ní kojú o. Tẹ̀sí Adémọ́gun o, ó bá ń gbọ́ ní Nàìjíríà mi, àwo ló ń pèrè àwo. Àní bí mo bá kọrin dídídí, mo jẹ́ gbàgbé àwọn omi l'Amẹ́ríkà. Àwàlà sáńbànà wálé ọmọ Balógun o. Ọkọ̀ Bọ́lá lé bèbí o, lédí múra yọ̀mí bàbá Òyìnbá o. Àlàó ọmọ Akíndélé. Ọkọ̀ láyé dèmi láì fọyà bàbá tó ń tó. Ìmọ̀lá ọmọ tó yẹ fẹsẹ̀ aláṣẹ ní Genesis. Babalọ́ládé ọmọ tuntun o, congratulations mi ò ṣeun, bàbá Démọ́lá.
Wálé kọ́lé ọ̀la kọ́. Ẹnu kọ́ ara mi. Èmi náà, mo tún wá tẹ́ ò pa àìlè mi ọ̀la. Lágbára Ọlọ́run ọba. Ó ti di dandan ká tún lè kọ́ ara mi. Ilé ìdè wálé sàrà gbà ọ́. Wàláì mo fọlọ́run búra. Ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀mí alòyè ọ̀hún. Àmì tọmọtọmọ. Ikú òní papọ̀ fún ẹgbẹ́ wálé sàrà gbà ọ́. Aláyé ọkọ̀ ṣàbíwò ó máa pè é. Wálé sàrà gbà ọ́. Akílẹ̀ gbogbo ti gbàdé. Àwọn kábíyèsí Elégùṣì ọmọdé mọ́lá. Ọkọ̀ láti lè mi sí ikọ̀. Yẹ́nì wọ́n máa tẹ̀lé mi o. Wọ́n máa tẹ̀lé mi. Ẹ̀yìn ìlọ́wọ́ ẹni yẹn wọ́n máa tẹ̀lé mi. Sàrà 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 sàrà. Àwọn olówó dé. Àwọn kábíyèsí bá báyìí ọmọ àpapọ̀. Àwọn tẹ̀sẹ̀lú. Àwọn yíyọ̀. Àwọn àbọ̀rò. Àwọn ẹlẹ́gùsì. Àwọn àbẹ̀pá. Gbogbo àwọn ọba ládéládé ní kí ní ẹ̀sán àgbàdé o. Adéwálé o, Sàràǹdà. Ọkọ̀ Tàṣàbí o, Sàràǹdà. Sàràsàrà o, Sàràǹdà. Sàràsàrà o, Sàràǹdà. Ọlọ́mọ kìkì ìwọ ìyàwó. Olúwàmọ̀, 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 Olúwàmọ̀. Àdúrà sọ̀rọ̀ táwọn ìlànà o. Olúwàmọ̀. Orúkọ àkọ́kọ́. Owó orúkọ àkọ́kọ́ ló kọ́kọ́ sọ. Èmi ni first olú ọmọ tó kọ́kọ́ jẹ ní Nàìjíríà. Araba bí. Èmi ni mo kọ́kọ́ jẹ. Èmi ni mo fi olú ọmọ àkọ́kọ́ lélẹ̀. First olú ọmọ tó kọ́kọ́ jẹ ní Nàìjíríà. Lábẹ́ ọba Adéyínká mi òye kọ̀ọ̀kan kò ṣàánú. Olú ọmọ federation olówó Èkó ló wí fún mi. Adéyínká kábíyèsí òye kan tèmi. Ọba kí olú tún kọ̀ fáàmù ẹ̀, ó yà fáàmù ẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, gbogbo ọmọ gidi ló ń jẹ olúwu ọmọ. Ẹlẹ́dàá òní fọlú ọmọ wọn gbogbo wa àmì àṣẹ. Gbogbo ìlúkìlú tó bá ti jolú ọmọ. Àjọ wa ò ní lọ́sẹ̀yìn lọ́lá Ọlọ́run ọba òyìnwájú lójúkú pé àsìkò tá a jolú ọmọ ìbòrò. Gbogbo àwọn àgbẹ̀ ẹ darí síbí, ilẹ̀ pọ̀ ládùúgbò yìí. Ilẹ̀ pọ̀ ládùúgbò yìí. Ẹ wá dáko kẹ́ ṣàgbẹ̀ gidi. Ẹ̀yin èrò láti Amẹ́ríkà ẹ kó wálé. Babaláyé ilẹ̀ ń bẹ ní gbogbo.
Tẹ́rítì yìí. Ẹ̀rọ lẹ gidi kẹ́ ẹ dáko orí àgbẹ̀sà ló owó wa ẹ̀jẹ̀ ìjà yín sí. Èèyàn tó bá fẹ́ jẹ́ ẹ̀jẹ̀ ní owó ńlá. Bí kò ṣí factory kó máa ṣe production àbí kó ṣe farming, ẹ ṣe mechanized farming. Ẹ kó iṣẹ́ wá láti ìlú òyìnbó. Ẹ wá dálé iṣẹ́ ẹlẹ̀ ilẹ̀ rẹ̀ rẹpẹtẹ. Ẹ má kàn fẹ́ nu gbalẹ̀ sí ní ẹ lò ó. Ẹ fi produce iṣẹ́ sí Nàìjíríà o. Ẹ̀yin èrò ìlú òyìnbó. Ọlọ́run ti fún yín ní dáadáa ṣe nílùú òyìnbó. Ẹ ti là, ẹ ti lu, ẹ ti yé, ẹ ti rà. Ẹ kó wá sí Nàìjíríà, ẹ wá dálé iṣẹ́ síbí. Ilé iṣẹ́ ni kẹ́ ẹ wá ṣe síbí. Ẹ má kàn kó wá. Owó bẹ́ẹ̀ ní Nàìjíríà bí. Ṣé ẹ bá kówó wá? Ẹ kówó fáàmà arábá bí. Owó àwọn àgbẹ̀, àwọn tó pọ̀ ní Nàìjíríà fẹ̀ṣà ni wọ́n. Abájọ tó bá sọjọ́ fi iyọ̀ arábá bí. Àìmọye wọn ní Nàìjíríà tó lówó gidi lọ́wọ́. Ọwọ́ àgbẹ̀ṣà ló owó wà arábá bí. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ bá gbẹ́ wálé. Iṣẹ́ àgbẹ̀ ní kẹ́ wá ṣe ẹ̀kọ́ ńlá wa. Ẹ wá dákọ̀ ní Nàìjíríà o. Olúwa gbogbo ìgboro ilẹ̀ rẹ̀ gbangba òun ló tẹ́jú yìí. Sọ́mú kábíyèsí, ẹ ṣí fáàmù oríṣiríṣi, ẹ ṣe mechanized farming. Ajílẹ̀ sọ̀rọ̀ fáà. Ọba ìṣòwò lẹ̀kẹ̀ tí náwó ẹja kejì. Owó ojúmọ́, ajílẹ̀ sọ̀rọ̀. Olú ọmọ ti rọrùn. Dòdòdò, owó ńlá ní kẹ́ ẹ kọ́ wá, ẹ wá dálé iṣẹ́ lẹ̀. Factory production, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ fi iṣẹ́ fún wa ní Nàìjíríà o. Àwọn yúùtù wa ní Nàìjíríà kan lè rówó ná. Wọ́n rí iṣẹ́ ajé ṣe àìdé mi bọ́ọ̀lù àwọn gbogbo. Ajílẹ̀ so. Olú ọmọ tí kó wá ajílẹ̀ so. Olú ọmọ tí kó wá. Olú ọmọ tí kó wá ajílẹ̀ so.
Olú ọmọ tí kó wá.
Tẹnukọ́, fẹsẹ̀ kọ́, fíṣù tiẹ̀ kọ́. Olú ọmọ tí kó wá ajílẹ̀ so.
Olú ọmọ tí kó wá.
Kì í náwó ọjọ́ kejì, ọmọ yẹn, olú ọmọ tí kó wá. Ajílẹ̀ so. Aṣòwò ilẹ̀kẹ̀ tí ìnáwó ẹjọ́ kejì. Aṣòwò ilẹ̀kẹ̀ olú ọmọ gbogbo ìgbọ́rò. Olú ọmọ tí kó wá ajílẹ̀ so.
Olú ọmọ tí kó wá.
Àbúrò tó bá sọ̀kì ní ajílẹ̀ sọ́wọ́. Bàbá Aládé, báyọ̀ bá bójú ní ẹ̀yìn ní ojú ní ìtọ̀ òfin alẹ́. Alábàbí, olú ọmọ tí kó wá ajílẹ̀ sọ́wọ́.
Olú ọmọ tí kó wá.
Ọ̀rọ̀ mi o, àyà mi mọ̀ o.
Ajílẹ̀ sọ̀rọ̀ bí o.
Ẹ̀jẹ̀ jẹ́ o,
Àríkẹ́ bí o.
Àríkẹ́ adé o,
Sí Tẹ̀sà.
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 Àríkẹ́ adé o.
Sí Tẹ̀sà.
Suraj Ajílẹ̀sọ́rọ̀ ọkọ̀ fún mi bẹ́bí. Ajílẹ̀sọ́rọ̀ Suraj mi.
Ayọ̀bá àrí kẹ́hìndé o. Ọlọ́bàbà mẹ́rin bàbá rẹ́kìá. Pẹ̀lú dòdò sọ àjílẹ̀ sọ́rọ́. Ẹ máa bá mi tọ́jú Sáídàtù ní kò ṣe kọ́lá. Ajílẹ̀ sọ́rọ́ Sáídàtù. Sáídàtù yóò ká ẹgbẹ́ mi o. Pẹ̀lú mú ìdí ajílẹ̀ sọ́rọ́. Alias Pọ́tà. Ìyẹn bẹ́ẹ̀ nílùú Amẹ́ríkà mórí délé. Pẹ̀lú Sùúràjù ajílẹ̀ sọ́rọ́. Ẹ má gbàgbé àkìbù mi. Gbogbo àyè káyè tó wà ìtọ́jú àkìbù mi. Gbogbo àyè káyè tó wà ìtọ́jú àkìbù mi. Àtọ́lá sọ jí mi, ọba jí lè sọ̀rọ̀. Ṣáìdá tù mí. Ṣáìdá tù mí. Mo ṣe kọ́lá mọ̀ kí ẹ o. Mo ṣe kọ́lá mọ̀ kí ẹ. Minority leader gbogbo Ọ̀ṣun State. Mo kí ẹ kí ìyẹn. Mo kí ẹ kí ìyẹn minority leader. Wọ́n ní ráì. Ọmọ nípa àbùrẹ́ àdáde owó gbogbo wọn. Ṣáìdá tù mí. Ṣáìdá tù mí. Mo ṣe kọ́lá mọ̀ kí ẹ. Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ sí mi lára orí àjíǹde sọ̀rọ̀. Sọ̀rọ̀ sí mi lára orí àjíǹde sọ̀rọ̀. Ṣáìdá tù mí. Mo kí ẹ bí ìbọn. Bí ìbọn. Bí ìbọn. Pẹ̀lú dòdò sọ ọba jíire sọ̀rọ̀. Èèyàn tí a ní. Pẹ̀lú dòdò sọ
Ọba jíire sọ̀rọ̀.
Ìwà ló fi ra pẹ̀lú dòdò sọ.
Ọba jíire sọ̀rọ̀.
Èèyàn lọ́wọ́ bí òní wà ara bá mi. Ẹ sọ fún èèyàn tó lówó tí òní wà ara bá mi. Ó ti ṣíwájú ìyá ní òjò ní ọ̀hún. Ìwà ní èrò ọ̀tọ̀ lọ́wọ́ ọ̀tọ̀ níyì. Wàláì ó fọlọ́hùn kúrà. Ó fọlọ́hùn kúrà. Bí bá lọ́wọ́ tí ò ní wà, máa ń pa lójú. Wàláì ó fọlọ́hùn kúrà. Wàláì bí bá lọ́wọ́ tí ò ní wà, máa ń pa lójú. Ó fọlọ́hùn kúrà. Ìwà ni ẹ wò, béèyàn bá níwà, tó bá lápọ̀lé lára, yóò bá mọ́wọ́ síwájú. Wàláì, wọ́n fẹnu mi ṣàdúrà. Ọlọ́run kọ́ fún un, Ọlọ́run kọ́ fún un lówó. Ọlọ́run kọ́ fún un,
Ọlọ́run kọ́ fún un lówó.
Ṣùgbọ́n bí bá lọ́wọ́ tí ò ní wà lábá mi. Kò lè lọ, kò lè rọ́nà lọ.
Wọ́n máa gbà, wọ́n máa gbà, ẹ sọ̀rọ̀.
Àti sídùdà. Àìdí ara máa ń bí. Olúwa ṣe ń bomi. Owó tají lè sọ́dọ̀ mọ́ ẹ lára láti ṣìtú ara bá ń bí. Ìṣèlọ́wọ́ iye mi àìdè o.
Torí àjílẹ̀ sọ̀rọ̀ ṣọ́gbẹ́bí ìyàwó olóyè mi. Olúwa ṣọ́gbẹ́ bí ó ṣe. Transformer gangan ọ̀gá ní Houston, Texas. Aláṣẹ Àríkẹ́ Hotel ní Houston, Texas lọ́mọ ń gbé. Ibẹ̀ ló kalẹ̀ sí. Ó yà ń jayé ẹni bẹ́ẹ̀ lọ́mẹ́lọ Àríkẹ́. Kò ní sú ẹ ṣe àmì o. Òní jẹ́ òní tí Olúwa ṣeun Àríkẹ́. Àyàfi ń bọ́lá Àríkẹ́ bí àyà kí ló sọ̀rọ̀. Ọmọ rẹ̀ lára Àríkẹ́. Àríkẹ́ àgbẹ̀. Àyà bí ń bọ́lá mọ̀ kí ẹ. Yìí kákọ́jì ọlọ́pàá fún yàn ní gbogbo owó ilé ayé yìí. Yóò bá ní wà aṣọ lásán lórí aṣọ wàláì. Ìwà máa ní ẹ̀rọ. Àmì ìyáwó bẹ́ẹ̀ bá kọ́ gbogbo ilé ayé ìtọ́jú owó ní gbogbo ẹ̀. Yóò bá níwà. Ìkọ̀kọ̀ làwọn tẹ́nẹ̀ǹtì wọ́n máa kó jáde nínú ilé. Ìwà máa ní ẹ̀rọ. Olóyè ẹ̀bùn ìwà máa ní ẹ̀rọ. Àjílẹ̀ sọ́rọ́ gbogbo wa à ń fẹ́ ẹ báyìí. Ìfẹ́ Ọlọ́run wọn bá. Ìwà ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹnìbọ̀dì tó bá rí bí ń bá ẹ̀rín ni. Ẹ̀rín ló fi ń kẹ́nìbọ̀dì lọ́lá Ọlọ́run wọn bá ò lè ló fún ẹkú. Gbogbo tó ń jẹ́ kú, gbogbo tó ń jẹ́ bàmújẹ́, Ọlọ́run kò pẹ́ fún ẹ. Aya Akíwùmí Ajílẹ̀ sọ́rọ́. Rosemary lórí. Rosemary ló bá délé bá mi kí. Akíwùmí Ajílẹ̀ sọ́rọ́. Ajílẹ̀ sọ́rọ́ Akíwùmí ó ṣeun o. Ìwà máa ní ẹ̀rọ. Gbogbo ẹ̀yọ́ ọmọ yìí lè sọ́rọ́. Ìwà máa ní ẹ̀rọ. Ẹ bá jó pé o, ẹ má jó pé o. Ìwà máa ní ẹ̀rọ. Ajílẹ̀ sọ́rọ́.
Ìwà máa ní ẹ̀rọ.
Yínká Quadri.
Ìwà máa ní ẹ̀rọ.
Orí mi ń bá
Ìwà máa ní ẹ̀rọ.
Pẹ̀lú Akíbù.
Ìwà máa ní ẹ̀rọ.
Lòdòsò. Ẹ má jó pé o, ẹ má jó pé o.
Ìwà máa ní ẹ̀rọ.
Ìwà ni òun lọ́ba àwúrò. Ó ti fi wá pa Rosemary lórí. Aya Akíbù mi Ajílẹ̀ sọ́rọ́. Aya Akíbù mi ò ṣeun o. Rosemary bèbí ó ṣe.
Rosemary bèbí ó ṣe.
Rosemary. Aya Ajílẹ̀ sọ́rọ́ mi Akíbù.
Rosemary bèbí ó ṣe o. Rosemary bèbí ó ṣe.
Ajílẹ̀ sọ́rọ́ mi Akíbù.
Rosemary bèbí ó ṣe o. Rosemary bèbí ó ṣe.
Ó máa ṣe pé bá bèbí o.
Sweetie kọ́ bèbí.
Ló bá bèbí o.
Sweetie kọ́ bèbí.
Aya ti pọ́tà o.
Ìlú Amẹ́ríkà.
Aya pọ́tà o.
Ọ̀tá ìlú Amẹ́ríkà.
Flavour aya pọ́tà o.
Ìlú Amẹ́ríkà.
Aya ti pọ́tà o.
Ọ̀tá ìlú Amẹ́ríkà.
Pọ́tà mú ìdí ìdájí lè sọ̀rọ̀. Aya ti pọ́tà o.
Ìlú Amẹ́ríkà.
Flavour bèbí ó ṣeun.
Sweetie kọ́ bèbí.
Flavour bèbí ó ṣeun.
Sweetie kọ́ bèbí.
Èkó mi jẹ́sí mi. Ẹ̀kí pé Flavour pọ́tà pọ́tà o.
Ìlú Amẹ́ríkà.
Wà bá lè wálé o.
Àmì àṣẹ.
Wà kórè wálé o.
Àwọn bàbá pẹ̀lú lójó yìí, Flavour jọjọ́ yìí ló. Flavour jọjọ́ yìí. Ayamu yìí ní mi, ajílẹ̀ sọ̀rọ̀ mi o. Ayamu yìí ní mi,
Ajílẹ̀ sọ̀rọ̀ mi o.
Aya kí pọ́tà o,
Ìlú Amẹ́ríkà.
Aya pọ́tà o,
Ìlú Amẹ́ríkà.
Flavour baby o,
Sìtì kan lèmi.
Flavour baby o.
Sìtì kan lèmi.
Ọ̀fẹ́ o,
Ọ̀fẹ́ o, ọ̀fẹ́ o,
Ọlọ́run kì í ṣe iná.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.